Àwọn aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí wọ́n ń pè ní US Congressmen, wọ́n mà ti ṣe àbájáde, wọ́n ti gbé àbájáde ìwádìí wọn tí wọ́n láwọn ṣe lórí orílẹ̀-èdè Nàìjíríà lórí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì tó ló ń ṣẹlẹ̀ Nàìjíríà, èyí tó pè ní Christian genocide. Wọ́n ti parí ìwádìí wọn, tó sì jẹ́ pé wọ́n ti gbé àbọ̀ lé olórí oko orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyún ààrẹ Donald Trump. Wọ́n ti gbé àbọ̀ lé lọ́wọ́, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ pé kí Donald Trump kí ó gbé ìgbésẹ̀ díẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti fòpin sí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì, èyí tí wọ́n ní tó ṣe kókó ni pé kó fagilé òfin Sharia tí wọ́n lò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé yóò ran àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa lọ́wọ́, nítorí pé wọ́n láwọn gbàgbọ́ pé òfin Sharia tí wọ́n ń lò náà ni ló jẹ́ kí wọ́n máa pa àwọn Kìrìsìtẹ́nì ní ìpakúpa. Ẹ rántí pé lọ́dún tó kọjá ní wàhálà náà ti bẹ̀rẹ̀ nígbà tí ààrẹ Donald Trump tó kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èyí tí wọ́n ń pè ní Country of Particular Concern, CPC, lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ààrẹ Donald Trump ó sọ lọ́dún náà wípé ìṣọwọ́ tó fi ń pa àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ó ti pọ̀ jù. Ó láwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n ń da Nàìjíríà láàmú, ó ní wọn rẹ́ lómìn pa, àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ló wá lérí pé bí ìjọba Tinubu àti àwọn ológun tí wọ́n gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ yìí bá ṣì ń wòran lọ, òun yóò kó àwọn ọmọ ogun òun wọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá kojú àwọn afẹ̀míṣòfò náà àti láti pa wọ́n run dànù. Tó sì jẹ́ pé nígbà tí ó di ọjọ́ kejì ọjọ́ Kérésìmesì ọdún tó kọjá, ìyún the 26th of December 2025, ìní Donald Trump kó àwọn sójà wọ Nàìjíríà lóòótọ́, tí wọ́n sì lọ ju bọ́ǹbù sí agbègbè kan tí wọ́n ń pè ní Báwòní ní ìpínlẹ̀ Sokoto. Ṣá ò, níṣe ni àwọn aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ tí Donald Trump ń sọ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé ìjọba àpapọ̀ ti fún wọn lésì pé kò sóòótọ́ ń bẹ̀ o. Wọ́n ní bá ṣe ń pa Mùsùlùmí iná ń pa Kìrìsìtẹ́nì náà ṣe ń pa àwọn tí wọ́n tún jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ fúnra wọn gan. Ṣá o, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ẹni ọ̀kan lára àwọn aṣòfin Amẹ́ríkà tó gbé ọ̀rọ̀ náà rù sórí tó ń gbèjà àwọn Kìrìsìtẹ́nì kiri, ìyẹn aṣòfin Riley Moore, ni ló máa ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ó wá ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún láti mọ̀ bóyá àwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń pa. Bẹ́ẹ̀ ló dá ó káàkiri àwọn ìpínlẹ̀ kan ní ilẹ̀ Haúsá àti ní ìlú Àbújá láti ṣe ìwádìí àti láti rí àwọn adarí ẹ̀sìn. Ṣá ò, ní báyìí wọ́n ti parí ìwádìí tí wọ́n ṣe ní Nàìjíríà, tó sì jẹ́ pé lára nǹkan tí wọ́n sọ fún Donald Trump ìpè ó lè fi fòpin sí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì ẹni kó fagilé òfin Sharia àti wípé kí ó dá orílẹ̀-èdè Nàìjíríà dúró láti máa gba nǹkan ìjà ogun lọ́wọ́ orílẹ̀-èdè Russia. Ní báyìí, àbájáde ìwádìí náà ó ti wà lọ́wọ́ Donald Trump o, tó sì jẹ́ pé bí ó bá fi gbé ìgbésẹ̀ wípé kí Nàìjíríà kan fagilé òfin Sharia, ó ṣeé ṣe kí Nàìjíríà fagilé òfin náà, bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà ò sí lábẹ́ àṣẹ Amẹ́ríkà. Ṣùgbọ́n bí wọ́n bá ṣe, ó ṣeé ṣe kí Amẹ́ríkà kó fòfin de Nàìjíríà, kó sì dáwọ́ àwọn ìrànlọ́wọ́ tó ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, kó dáwọ́ ẹ̀ dúró.